Ti dé, oṣù àpọ́nlé mà ti dé, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ ti wọlé, ó yá ká jọ kí.
Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan.
Àrídùnnú ọpẹ́ mi ò fọba aláwòrán bí tó mú mi róṣù Ramadan. Tọdún èyí ó tún bà mí láyé ni mo ṣe dúpẹ́ tó rọ́pọ́ láàjọgbà tẹ́sí tí wọn ò sí mọ́, wọn ti kú. Ìwọ ní olùdáàbò bá ṣe fẹ́ lórí àwa ẹ̀dá o ni mo ṣe dúpẹ́ tó fi mí dára tó wù mí, ó fi mí bòbí nínú jẹ́ o. Ìlàyé dákun bá mi ṣèrọ̀rùn rẹ sílẹ̀ ayé mi torí kémi náà dòbí nínú o. Fàdùsí orin mi létí aráyé kí wọ́n forẹ́ wọn àwọn wà mí rí. Àánú ni mo ń béèrè, ìbùkún àtẹ̀mígì ìgùn pẹ̀lú àlàáfíà ara ni bàmí ṣe kó wọlá oṣù àpọ́nlé èyí tó wọ́n lè dé Ramadan, ó yá ká jọ kí o.
Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan.
Fẹ̀sì Islam orígun márùn ló wà fún. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah wa iqami salat wa ita zakat wa sawmi Ramadan wa hajjul baiti lil mustati. Oṣù tí Ramadan làwáyé, orígun kẹrin mà ló jẹ́ nínú orígun ẹ̀sìn wa. Oṣù tí múmi ní múmi náà máa ń jí tá ń jí lóru sàrí jẹ́. Tasaharu fàyínà fi sùúrù rìbárọ́kàtún ìbùkún láfẹ́ ní tó mú sàrí jẹ́ nínú oṣù Ramadan, ó yá ká jọ kí o.
Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan.
Àbí kò ṣe sọ́jọ́ tó dàbí ti Jímọ̀, màá ní kò ṣe sọ́ṣù tó dàbí ti Ramadan, nítorí pé nínú oṣù yìí màá ní láti sọ kalẹ̀ ìwé ńlá ọ̀rọ̀ Ọlọ́run alápọ̀nlé Al-Qur'ani fòjíṣẹ́ ńlá o. Kò lè jẹ́ ìmọ̀nà fún gbogbo ayé kúrò ní ibi òkùnkùn, ó yá ká jọ kí o.
Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan.
Oṣù yìí màláti rọrùn tó jẹ́ pé ó jẹ́ gbẹ̀rún oṣù lọ, bó ti wà nínú Kùránì pé Lailatul Qadri khairun min alfi shahri. Òru agbára táǹfààní ń bẹ fọmọdá láti béèrè ohun tó bá fẹ́, àdí ṣíṣe àtẹ̀yìn tí ó fẹ́ kò sí wí kí a máa ṣàwọn sí i. Ó mà ti dé, ó ṣàpọ́nlé mà ti dé, oṣù yẹ́sẹ̀ yẹ́sẹ̀ màmá ní, ó yá ká jọ kí o.
Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan.
Ya Rabbi o, wàlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ní kò ṣe láyé o, má ṣe jẹ́ òkú tí onílé bá mi ṣe.
Wọlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ni kò ṣe ìlàyé. Má ṣe jókòó tí onílé bá mi ṣe.
Wàlá ọdún àbí gbogbo ohun tí mo fẹ́ ní kò ṣe láyé o, má ṣe jẹ́ òkú tí onílé bá mi ṣe.
Wọlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ni kò ṣe ìlàyé. Má ṣe jókòó tí onílé bá mi ṣe.
Wàlá Al-Qur'ani, gbogbo ohun tí mo fẹ́ ní kò ṣe láyé o, má ṣe jẹ́ òkú tí onílé bá mi ṣe.
Wọlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ni kò ṣe ìlàyé. Má ṣe jókòó tí onílé bá mi ṣe.
Wọ̀lá òjíṣẹ́ rẹ̀ o, gbogbo ohun tí mo fẹ́ ní kò ṣe ìlàyé o, má ṣe jẹ́ òkú tí onílé bá mi ṣe.
Wọlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ni kò ṣe ìlàyé. Má ṣe jókòó tí onílé bá mi ṣe.
Wọ̀lá sánmọ̀ méjèèje kò wọ̀lá ilẹ̀ méjèèje, gbogbo ohun tí mo fẹ́ ní kò ṣe ìlàyé o, má ṣe jẹ́ òkú tí onílé bá mi ṣe.
Wọlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ni kò ṣe ìlàyé. Má ṣe jókòó tí onílé bá mi ṣe. Wọlá oṣù Ramadan, gbogbo ohun tí mo fẹ́ ni kò ṣe ìlàyé. Má ṣe jókòó.